Logo láìpẹ́. Òkè ẹ̀tọ́ Bluetooth yín lẹ̀. Ẹgbẹ́ lọ sórí TikTok. Kókó lórí TikTok. Ẹsẹ̀ lórí Facebook. Òkè. Ọmọdé yìí máa pa, ọmọdé yìí máa pa. Ẹ lọ sọ lórí TikTok. Ó bá lóyún kóyún, ó bá lóyún kóyún, sàrà ni. Wàsíù Àyìndé wọ́n ráyè adé orí ọ̀kìn. Olúwa yẹ fojú.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.